Àmì kó mọ ti àmì ìntẹ́ bá gbàgbọ́ múlẹ̀, bẹ́ẹ̀ ni ó ṣe rí fún yín. Gbogbo media, gbogbo media, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tó forúkọ Ìgbòho bẹ̀rẹ̀ ayé ẹ̀, tó fi dìde, táyé fi mọ̀, tí Ìgbòho yẹn wá di wèrè, tó di ìkà, tó di kíní, gbogbo ń tẹ́ fi kójọ, gbogbo ń tẹ́ fi kọ̀ Ìgbòho mẹ́kì yóò parẹ́ lójú ayé yín. Ẹ tà gbàǹjo ni. Bẹ́ẹ̀ fi ralẹ̀ orí àìsàn ọmọlẹ́ta lé, bẹ́ẹ̀ fi kọ́lé yóò wò ó, àwòpá yín ni yóò wò. Ní ìdáko èèyàn tí n bá wà nínú wọn, kórí bẹ́ẹ̀ fún mi. Tí mo bá wà nínú wọn, kórí bẹ́ẹ̀ fún mi. Ọba tó láyé kó má jẹ́ òye ẹgẹ́t. Kì í ṣe pé ànífẹ̀ẹ́ Ìgbòho, kì í ṣe pé àpadà o, ṣùgbọ́n ṣẹ́ni tá a sọ yìí, ẹ jẹ́ á gbé bẹ́ẹ̀, ẹ jẹ́ á sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ ó wà bẹ́ẹ̀, ẹ má jẹ́ àjẹ́ ó yẹ. Àánú ọ̀pọ̀lọpọ̀ agitator ń ṣe mí, torí pé many of agitate ló ti di bloggers. Ẹ gbọ́, ló ti gba star, ló di star. Ṣùgbọ́n o, mo fẹ́ kí ní kò yẹn pé tí o bá ti sọ̀rọ̀ Yorùbá Nation mọ́, ẹ ní gbọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn mọ́ o. Ẹ bá mi comment, ẹ jọ̀ọ́. Ẹ̀yin tí o bá ti sí Yorùbá Nation mọ́, pé ká pariwo pé àsọ̀rọ̀ Yorùbá Nation for now, àṣekínní kan, àṣekínní kan, ẹ ní gbọ́ wọn mọ́. Ní tó fi ń parọ́ nìyẹn. Wọn dẹ̀ lẹ́bùn míì, wọn ní ẹ̀bùn míì, wọn ní talent míì, wọn ní nǹkan míì. Ọdún 19 ta cream, ta cream. Wọn ní ẹ̀bùn míì ju nǹkan lọ. Lẹ́yìn kan ṣépè kan bí èbú, kan ṣépè kan bí èbú. Gbogbo ẹ̀yin tẹ́ wá fi Ìgbòho, tẹ́ fi pele ọlà, èmi náà wà lára yín, tẹ́ fi pele orúkọ, tẹ́ fi pele orúkọ tó wá di pé a bá débi tá a dé yìí, tẹ́ wá wò pé ẹ da nǹkan yẹn rú. Gbogbo ń tẹ́ fọkọ̀ Ìgbòho kójọ, ojú ayé yín ni ó ti parẹ́. Gbogbo ń tá a fọkọ̀ Ìgbòho kójọ, tá a bá ti ní kínníkínní rẹ̀ nínú, tá a ní, tá a wọ̀ ọ̀dàlẹ̀ rẹ̀, bóyá a fi hàn, ẹlòmíì ò fi hàn, ẹlòmíì ń wù wá lábẹ́lé, ẹlòmíì ń wù lábẹ́lé. Ọdún kan méjì sísìn, wọn mọ̀ yálà yẹ ẹlòmíì lórí social media. Followers sáré pọ̀. Kò síbi tẹ́ ti fi fọ́tò Ìgbòho, ìyá tó bí, Ọlọ́run jẹ́ kí ẹ túbọ̀ jẹun ọmọ. Kò síbi tẹ́ fi fọ́tò Ìgbòho sí tí bẹ́ẹ̀ ò increase. Ìràwọ̀ ní májàsọ́lá, ẹ̀ bá máa bínú, olókìkí ni, èèyàn ńlá ni. Àwa wà ní bẹ́ẹ̀ lọ́hùn pé kó wọ̀ lóòkùn. Gbogbo ẹ̀yin tẹ́ wá lè gbógun tì í, Sunday kìnní kan ni, Sunday kìnní kan ni, nǹkan kan ló jẹ́ ni, nǹkan kan ló mú wá ni. Gbogbo ń tẹ́ ẹ fọ́kọ ẹ̀ kójọ pátá, ẹ fojú sunkún ẹ̀. Àṣẹ ọká ní fi sàn ní àṣẹ rẹ̀ nínú ẹni wà, ẹ fojú sunkún gbogbo ń tẹ́ ẹ kójọ. Ọjọ́ ẹ̀tún bá rí náà, ìjọ náà nígbà òjò báyìí lórí àṣà máa hán, òjò róòtọ́ múlẹ̀. Gbogbo ẹni tó fọ́kọ̀ Ìgbòho dìde ọ̀la láyé, tó wá jẹ́ pé ìṣubú ẹ̀ lọ́pọ̀lọpọ̀ wá dúró tì, tá à ń wá kókó wó, àti babaláwo nínú wa, àti wòlíì nínú wa, àtàfà nínú wa, àti gbogbo ń tá a rí ajẹ́ nínú wa, tó wá jẹ́ pé ndí kó wó kẹ́mi ẹ̀ bọ́ la wa, gbogbo ń tá a fi kójọ láyé lápàdà fojú sunkún ẹ̀. Ẹja dó lórí yìí ń sí pé fẹ́ nìkan o, gbogbo ní o, ogun ní sinimú, èpè sí ìyànjá o. But májàsọ́lá wálé ilé là wá. Bẹ́ẹ̀ ni bàbá ló tó nílùú àsinmi, àìtó nílùú jìyà, ilé là wá ó tó. Ẹ bá bínú, ẹ bá jà, ẹ bá pariwo, ẹ bá kùn, ẹni tó pè kẹ́yìn nísìnyí ó ti yanjú ọ̀rọ̀, ó ti yanjú ọ̀rọ̀. Gbogbo àwa pátá, òun olólùdí ẹnìkan, gbogbo wa pátá tá a fọkọ̀ Ìgbòho pilẹ̀ mímọ̀ láyé, ibi tí kálukú bá dé, àtẹ tó gbé síta, àtẹ tó gbé kọ̀rọ̀, àtẹ tó gba nǹkan míì lẹ́yìn tí Ìgbòho fi dẹni tí ọ̀dà, gbogbo yín lẹ́fọ̀ọ́jú sunkún tẹ́ kójọ. Ẹ̀yin tẹ́ gé ẹ mọ ibi tẹ́ ti gé. Ọba tó ní owó dò tí wa gbọ́, ẹ̀yin tẹ́ pè wá, àtẹ̀yin tó wù láti pè tí nọ́mbà ò lọ, àtẹ̀yin tẹ́ tẹ̀sẹ̀ join wa, ìmọ̀ràn yín.